Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí gbogbo ojú tó ń wò mí pátápátá jákèjádò gbogbo àgbáláyé pátápátá wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ṣé rí ọ̀rọ̀ kan kékeré kan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, ṣùgbọ́n ọ̀rọ̀ kékeré yẹn dẹ̀ rí, ó wíwo létí, nítorí pé kò sóhun méjì tó jẹ́ káwọn ẹlẹ́sìn èmi tó jẹ́ kán kórìíra àwa oníṣẹ̀ṣe ni wípé torí èṣù tá à ń bọ. Wọ́n gbà wípé ìgbàgbọ́ wọn ni pé èṣù ló ń dayé láàmú, èṣù ló ń ṣe wá. Ẹ dákun, ẹ jọ̀ọ́, mo wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn ẹ̀yin èèyàn, ṣé èṣù ló ń ṣe wá ni tí ó fi di pé àwọn kan máa tán bá máa sọ̀rọ̀ wá ní èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe? Ṣé èṣù ló ń ṣe wá? Ẹ wo bí, ẹ má jẹ́ ká tanra wa. Gẹ́gẹ́ bí làákàyè tèmi, mi ò mọ bó ṣe kọjú sí wọ o, gẹ́gẹ́ bí làákàyè tèmi, èṣù kọ́ ló ń ṣe wá. Kò sẹ́ni méjì tó ń ṣe wá nílé ayé yìí, kò sẹ́ni méjì tó ń ṣe wá nílé ayé yìí. Ọlọ́run tó dá wa náà ló ń ṣe wá, tó ń gbà wá. Ọlọ́run tó dá wa náà, òun ló ń ṣe wá. Màá mú ẹ̀rí jáde nínú Bíbélì, màá sì mú ẹ̀rí jáde nínú Kùránì, màá sì mú ẹ̀rí jáde nínú Odùfá wípé Ọlọ́run ló ń ṣe wá. Ókè, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ibà ẹ̀. Nínú Kùránì, èṣù àti Ọlọ́run wọ́n jọ wà tẹ́lẹ̀ ni kó tó di pé àárín àwọn méjèèjì dàrú. Kí ló wá fà á tí èṣù tọ́lọ́run fi bínú sí èṣù? Ni wípé torí gẹ́gẹ́ bí Àlùkùránì bó ṣe gbé wá, Ọlọ́run rán èṣù níṣẹ́ ni pé kó lọ bu iyẹ̀pẹ̀ tán fi mú Ádámọ̀ wá. Wọ́n dẹ̀ mú Ádámọ̀. Ìgbà tán mú Ádámọ̀, Ọlọ́run wá sọ pé kí gbogbo àwọn màláíkà kan forí balẹ̀ fún. Wọ́n forí balẹ̀ fún. Èṣù wá kọ̀ jálẹ̀, èṣù ò forí balẹ̀ fún. Lọ́lọ́run ṣe fi bínú sí èṣù. Ok, àgbàbẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí tí Kùránì gbé wá. Ọ̀tọ̀ ni ẹ̀rí tí Bíbélì náà gbé wá, torí pé tá a bá lọ sínú Bíbélì, inú Isaiah chapter 14 verse 12 to 15, ó sọ pé èṣù ń gbèrò pé kí ìtẹ́ tòun kó ga ju tọlọ́run lọ ni. Ó gbéraga sọ́lọ́run pé kí ìtẹ́ tòun, òun fẹ́ kó tún ju tọlọ́run lọ, kóun tún jọba lórí Ọlọ́run. Lọ́lọ́run fi lé wá sí ilé ayé. Ọ̀tọ̀ ni ẹ̀rí tí àwọn oníṣẹ̀ṣe táwọn náà mú jáde nínú odùfà kan tó ń pè ní Yàfófún. Mo sì máa kí fádébẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ lo ti Kùránì yẹn náà. Ok, nígbà tí wọ́n mú tí èṣù tó bu yẹ̀pẹ̀ tán fi mú Ádámọ̀ wá, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ǹkan, tọ́lọ̀ ní pé kọ́ káwọn màláìkà kan forí balẹ̀ fún Ádámọ̀ tán, mú Ádámọ̀ tán tí wọ́n forí balẹ̀ fún, èṣù wá kọ̀jálẹ̀, èṣù ò forí balẹ̀ fún Ádámù. Ọlọ́run wá bi léèrè, ó ní èṣù wá sọ pé ẹni tóun lọ fọwọ́ ara òun bu yẹ̀pẹ̀ wá tó fi mọ́ ló ní pé kò ń forí balẹ̀ fún, pé láíláí kò possible. Lọ́lọ́run fi lé èṣù wá sílé ayé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ok, ó dáa, ẹ jẹ́ ká wá fi ṣírò ara wa fúnra wa. Ǹjẹ́ ṣé ìwọ gan fún ara ẹ, àwa ń blame èṣù, à ń blame èṣù sí pé èṣù ló wúwa ìbàjẹ́. Ṣé ìwọ gan fúnra ẹ, ṣé o lè gba irú ìwà yẹn? At least èèyàn máa kọ́kọ́ fi abẹ́rẹ́ kọ́kọ́ máa fi ń gúnra ẹ̀ wò ni kó tó fi gún ọmọ ẹlòmíì wò. Ìwọ náà, ṣé ìwọ náà lè gbà á? Ìwọ náà fi ra ẹ sípò tí èṣù wà yẹn. Tó bá jẹ́ pé bóyá o lọ sí yunifásitì sìn, o rí di wọ́n fún ẹ certificate BSc, o ní BSc, ó wá lọ ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ kan. Bó ṣe wá ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ yẹn, wọ́n fi ẹ́ jẹ manager bẹ̀. Ó wá ṣe interview fún èèyàn kan tó ní school cert. Ẹni yẹn wá sí ilé iṣẹ́ yẹn, ó wá ṣe interview fúnra ẹ̀ náà ló employ ẹ̀. Ẹni tó wá ní ilé iṣẹ́ yẹn wá sọ pé kí ìwọ manager yẹn kó máa forí balẹ̀ fún ìwọ tó ní ẹni tó ní school cert yẹn. Báwo ló ṣe máa rí lára tìwọ náà? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ sílò ara wa wò. Àwa sọ pé èṣù ó hùwà ìgbéraga sí Ọlọ́run. Òkè, ẹ jẹ́ ká gbà pé èṣù wá hùwà ìgbéraga, pé ìwà ìgbéraga ni èṣù hùwà, bí ó dáa. Ẹ̀ṣẹ̀ tí àwa gan fúnra wa tá à ń ṣe Ọlọ́run ó ju ẹ̀ṣẹ̀ tí èṣù tó ṣe Ọlọ́run lọ. Ṣebí ìwà ìgbéraga ni èṣù wù? Èṣù dẹ̀ wò pé kàkà kóhun sí kàkà kíkìnìún kó akápò ẹkùn, oníkálukú ayẹ̀mọ̀nà sọ dẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lèṣù fi yẹ fún Ọlọ́run. Ó dáa, ìwà táwa gan fúnra wa ń wù tá à ń ṣe Ọlọ́run ó ju ẹ̀ṣẹ̀ tí èṣù ṣe Ọlọ́run lọ, nítorí pé àwa ẹ̀dá ara wa báyìí ló máa di pé bóyá torí pé à ń wówó la máa lọ mú ẹ̀dá ara wa, la máa pa, la máa tẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀. Àwa ẹ̀dá ara wa báyìí la máa rí pé a fẹ́ dépò kan, la máa lọ mú ẹ̀dá ara wa, la máa bà tiẹ̀ jẹ́ torí pé ká lè rí ipò yẹn dé. Nínú ẹni tó bà tèèyàn jẹ́ yẹn, àtẹni tó pààyàn yẹn, àtẹni tó hùwà ìgbéraga, èwo lẹ̀ṣẹ̀ burú jù náà àwọn méjèèjì? Àwa ń blame èṣù. Ok, ẹ jẹ́ ká tó wá lọ sínú Bíbélì. Bíbélì wa jẹ́ kó yé wa pé nínú First Samuel chapter 16 verse 14, ó jẹ́ Bíbélì jẹ́ kó yé wa pé ó ní ẹ̀mí Ọlọ́run fi Sọ́ọ̀lù sílẹ̀, ẹ̀mí búburú láti ọ̀run wá, ó sì yọ Sọ́ọ̀lù lẹ́nu.
Ẹ̀mí búburú láti ọ̀run wá, ó sì yọ sọ́ọ̀nù lẹ́nu. Ìyẹn túmọ̀ sí wípé àtẹ̀mí gidi, àtẹ̀mí búburú, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Ẹ̀mí tí wí èṣù tó fi hùwà ìgbéraga sọ́lọ́run yẹn, ta ló fi sí èṣù lọ́kàn? Ṣèbọ́ Ọlọ́run náà ló fi sí lọ́kàn. Ọlọ́run náà ló fi sí lọ́kàn. Ókè, ó dẹ̀, ẹ jẹ́ ká tún wá kúrò ní orí yẹn. Ókè, ǹjẹ́ tí bá wá sọ nǹkan kan fún yín sìn, ǹjẹ́ máa believe? Ṣé rí èṣù àtọ́lọ́run tẹ̀ ń wò yẹn? Wàláì, mo fọlọ́run bá tó ní mi ṣẹlẹ́rìí, tíátà làwọn méjèèjì jọ ń ṣe fún wa. Tíátà, tíátà ni èṣù àtọ́lọ́run lọ́jọ́ ń ṣe fún wa. Pàdí ni wọ́n, wọ́n ń ṣe tíátà fún wa ni. Ṣé rí Ọlọ́run tẹ̀ ń wò yẹn, Ọlọ́run gangan, Ọlọ́run tó dá wa, Ọlọ́run ṣe àwọn Ọlọ́run ló ṣẹ̀dá wa. Ọlọ́run ni producer, èṣù ni director. Ẹ má gbàgbé, Ọlọ́run ni producer, èṣù ni director. Èṣù ló ń direct ayé, Ọlọ́run ló ṣẹ̀dá wa. Ṣe rí tí àwọn onífíìmù tó máa fẹ́ ṣe fíìmù, ọ̀tọ̀ lẹ́ni tó ní fíìmù, ọ̀tọ̀ lẹ́ni tó ní fíìmù, which is producer. Producer ó máa get director, ó máa hand, ó ní ìwé kan tó máa ń pè ní script tó máa hand over lé director lọ́wọ́. Director dẹ̀rẹ̀, director ò lè dá ṣiṣẹ́ láì má láwọn crew. Lára àwọn crew yẹn ni cameraman tó máa bá director ṣiṣẹ́, ara wọn ni makeup artist, ara wọn ni continuity, ara wọn ni location manager, ara wọn ni PM, ara wọn ni costumier. So ti yé yín bẹ́ẹ̀ ń sìn ara wọn. So lóríṣiríṣi bẹ́ẹ̀, àwọn crew tó máa bá director ṣiṣẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn ni producer ló ṣe máa wò pé ẹni tóun fẹ́ lò sínú fíìmù òun lélẹ́yìí. Ìgbà yẹn, àwọn onífíìmù tó jẹ́ producer á wá gbé Fádèyí Olóró, wọ́n á wá gbé wá sínú fíìmù yẹn pé fíìmù tó jẹ́ fíìmù abúlé, pé kí Fádèyí Olóró kó lè máa dàlú láàmú. Fádèyí Olóró ni òun ní artist tí wọ́n fẹ́ lò, tí wọ́n cast sínú inú fíìmù yẹn. So nígbà tí Fádèyí Olóró bá bẹ̀rẹ̀ sí ní dàlúrú, tó ń dàlúrú, producer yẹn á wò pé á tún wá ṣiṣẹ́ lórí ẹni tá lòun máa gbé sínú fíìmù yẹn tó máa lè kojú Fádèyí. Á wá lọ cast Abija, wọ́n wá gbé sí inú fíìmù yẹn náà pé so at the end of the day, pé Fádèyí Olóró àti Abija, wọ́n máa jọ kojú ara wọn. So tó bá ti wá ṣe fíìmù yẹn bẹ́ẹ̀ yẹn, wọ́n wá ta fíìmù yẹn jáde. Ó wá ní àwọn tó máa máa wò, tó jẹ́ àwọn aráalé tó máa máa wo fíìmù yẹn. Bẹ́ẹ̀ náà ni àárín Ọlọ́run àti èṣù náà ṣe jẹ́. Tíátà ni wọ́n ń ṣe fún wa. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run ni producer, èṣù ni director. Ṣé ń gbọ́ mi sí? Ẹ máa di àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, torí pé ọ̀rọ̀ tí ò bá sí ẹ̀rí ẹ̀, èmi ò ní sọ. Ṣé rí gbàtọ́lọ́run gbé script tó gbé léṣù lọ́wọ́, ó ní ìwé kan tó máa ń pè ní ìwé ìyè. Tẹ́ bá lọ sínú Bíbélì, ẹ máa di ọ̀rọ̀ tí mò ń sọ yìí lẹ̀. Tó bá lọ sínú Bíbélì, Revelation chapter 22 verse 18, ó ní, "Má ṣe fi kún ọ̀rọ̀ mi, ká má bàa ṣe fi kún ìpọ́njú rẹ. Má ṣe yọ kúrò nínú ọ̀rọ̀ mi, ká má bàa yọ orúkọ rẹ kúrò nínú ìwé ìyè." Ìyẹn túmọ̀ sí pé orúkọ wa ti wà nínú ìwé ìyè already, wọ́n ti cast wa already. Ìwé ìyè yẹn, ìyẹn ni script tọ́lọ́run gbé léṣù lọ́wọ́. Torí pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tó bá sọ fún yàn sí, téèyàn bá ṣẹ̀, téèyàn wà ní company kan, tó wá sọ pé wàá rí pé ọjọ́ tó bá tún dán orúkọ bẹ́ẹ̀ wò, wàá rí pé màá lọ yọ orúkọ ẹ̀ kúrò ní fáìlì yẹn. Ìyẹn túmọ̀ sí pé orúkọ ẹni yẹn ti wà ní fáìlì already nìyẹn. Ó yàtọ̀ sí pé wàá rí pé ọjọ́ tó bá tún dán orúkọ bẹ́ẹ̀ wò, wàá rí pé mi ní kọ orúkọ ẹ̀ síbẹ̀, wàá rí pé mi ní kọ. Ìyẹn túmọ̀ sí pé wọn ò tí kọ orúkọ ẹni yẹn sí inú fáìlì nìyẹn. So Bíbélì wa jẹ́ kó yé wa yí pé ó ní, "Má ṣe fi kún ọ̀rọ̀ mi, ká má bàa ṣe fi kún ọ̀rọ̀ rẹ. Má ṣe yọ kúrò nínú ọ̀rọ̀ mi, ká má bàa yọ orúkọ rẹ kúrò nínú ìwé ìyè." Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti kọ orúkọ wa nìyẹn. Ṣé wá rí èṣù àtọ́lọ́hun tí mò ń sọ, tí mo sọ pé tíátà ló ń ṣe fún wa, ni pé ìgbà tọ́lọ́hun gbé ìwé yẹn lé èṣù lọ́wọ́, èṣù náà dẹ̀rẹ̀, òun náà ní àwọn crew ẹ̀ tó ń jọ jẹ́ òṣìṣẹ́, tó ń jọ máa jọ ṣiṣẹ́ papọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, Ọ̀rúnmìlà ń sìn, Ọ̀rúnmìlà ní cameraman, òun ní cameraman wọn. So ti yé yín sí? Torí pé ohun táwọn babaláwo tó fi ń woṣẹ́ yẹn, kámẹ́rà ni. Ṣàngó, Ṣàngó tẹ̀ ń wò yẹn, Ṣàngó ni lightman ló fi ń yọná lẹ́nu, Ṣàngó ni lightman wọn. So ti yé yín sìn? Ṣé rí Ọ̀ṣun tẹ̀ ń wò yẹn, Ọ̀ṣun ni makeup artist, torí ìkòkò tó máa ń gbé sórí yẹn, tó máa ẹ̀rí pé máa ń àti ìwá tó máa ń gbé sórí yẹn, ẹ̀rí pé máa ń paint sí white, òun ni makeup artist wọn. So ti yé yín sìn? Ṣé rí Ọbàtálá? Ọbàtálá ni continuity. Ṣé rí eégún? Eégún tẹ̀ ń wò yẹn, eégún ni costumier. Oríṣiríṣi aṣọ ló máa ń wà lọ́rùn eégún. Ṣó ti yé yín sìn? Ṣé rí àwọn tó bá wà nítorí entertainment, òun àwọn ló lè mú understand ọ̀rọ̀ tí point tí mò ń sọ yìí. Ṣé rí Ṣọ̀pọ̀nà? Ṣọ̀pọ̀nà ni PM. Tó bá ṣe wèrè lóko ẹ̀, á lé ẹ̀ dànù. Ṣó ti yé yín sìn? Ṣé rí Ògún? Ògún tẹ̀ ń wò yẹn, Ògún ni electrician tó máa múná wọlé. Ṣé rí Ọya? Ọya tẹ̀ ń wò yẹn, Ọya ni welfare. Ṣé rí Ikú? Ikú gangan àṣàlẹ́lù lára àwọn crew wọn náà ni. Ikú tẹ̀ ń wò yẹn, ikú ni editor, torí ẹni tó bá ti kú láyé, wọ́n ti edit ẹ̀ dànù. Tẹ́ mọ̀ pé tó bá ń edit iṣẹ́, ó ní àwọn ikọ̀, àwọn tó bá wúlò, wọn á tètè edit wọn dànù. Ṣé ṣó ti yé ń sìn? Àwọn òṣìṣẹ́, àwọn crew tí èṣù ń lò nìyẹn. Ọlọ́run náà ló to àwọn crew yẹn bẹ́ẹ̀.
Ṣó ti yé ń sìn? Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá wòye pé Ọlọ́run ló ṣẹ̀ sọ àwọn artist tóun fẹ́ lò nílé ayé, pé tó lè máa tóun máa cast sílé ayé. Òun ní ìdí nìyẹn tọ́lọ́run fi cast àwọn àjẹ́ sílé ayé. Àwọn ni wọ́n fi àwọn la fi rọ́pò Fádèyí Olóró nínú fíìmù. Ṣó ti yé ń sìn? Tẹ́ bá lọ sínú Kùránì, inú Kùránì, Surati An'am, aya 123, ó ní wàkàsálíkà jálìnà fíkùlì kọ́rí àtín àkàbírà mújìrì mi ya líyẹ́mùkúrù fi ya wàmọ́ yẹ́mùkúrú náà ńlábì ànfúsì hìn wàmọ́ yẹ̀sì wúrú. Lẹ́yìn tó túmọ̀ sí pé Ọlọ́run ló sọ̀rọ̀ nínú Kùránì bẹ́ẹ̀. Ọlọ́run ló ní ó lèmi ni mo dá àwọn àjẹ́ sí ìlú kọ̀ọ̀kan kọ́ lè máa bá ti yín jẹ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹ lọ confirm ẹnu Kùránì. Ó lèmi ni mo sọ wọ́n kalẹ̀. Bí tẹ́ bá lọ gbé Kùránì Yorùbá, ó ní aṣọ, ó ní báyìí, ó ní báyìí yẹn la ṣe sọ àwọn àgbà kan, àwọn àgbà, àwọn wo ló ń pè láwọn àgbà? Ó ní báyìí yẹn ni a ṣe sọ àwọn àgbà kan di ọ̀daràn ìlú ní ìlú kọ̀ọ̀kan, kán lè máa dètè níbẹ̀ láti lè máa hùwà ọ̀daràn, wípé kì í ṣe sí ẹnikẹ́ni bí kò ṣe sí ara wọn. Ó ní ṣùgbọ́n wọn ò fura. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nu Kùránì. Ìhun tí Kùránì jẹ́ kó yé wa bẹ́ẹ̀, tí Ọlọ́run sọ bẹ́ẹ̀ ni pé wípé kì í ṣe sẹ́nikẹ́ni o, ṣùgbọ́n sí ara wọn. Ṣé wọn pé tí àjẹ́ bá wà ní agboolé kan, kó tó di pé àjẹ́ máa operate, kó tó máa di pé ó máa ba ayé ara àtàjẹ́, ayé family ẹ̀ ló máa kọ́kọ́ bàjẹ́. Àjà àwọn àjẹ́ tẹ̀ ń wò yẹn, ṣe wọn pé ara wọn náà ni? Torí pé ẹni tó bá ti rí pé ó fẹ́ gbògo ìdílé ga, àjà wò pé ẹ̀ olórí burúkú, ìwọ ló fẹ́ gbògo ìdílé wa ga, á tètè bá yé ẹ̀jẹ̀. So Ọlọ́run ló sọ àwọn àjẹ́ kalẹ̀ sí ìlú kọ̀ọ̀kan, bóyá sọ nínú Kùránì yẹn. So tó bá rí ìwọ tí bàbá Sùlíyá tó ń dà ẹ́ láàmú lágbolé yín àti ìyá Kàbírù tó ń dà ẹ́ láàmú lágbolé yín, má blame ẹ̀. Role tọ́lọ́run bá cast ẹ̀ sí pé kó wá play nílé ayé ẹ̀ nìyẹn. Ẹ má jà máa tanra wa. Role tọ́lọ́run bá cast ẹ̀ sí pé kó wá play nílé ayé, ìwọ ló máa wá change role yẹn. Ìwọ ló máa change role yẹn pé, ah, Olúwa, ah, role tí mò ń play yìí kò tẹ́ mi lọ́rùn ayé, role tó cast mi sí mi ò fẹ́. Ọ̀nà wo ló máa fi wá change role yẹn ni pé ọ̀nà kan ni. Ọ̀nà kan yẹn dẹ̀ wá pín sọ́nà mẹ́ta. Kí wá ní ọ̀nà kan yẹn? Òun lọ́nà ìgbìyànjú. Ọ̀nà ìgbìyànjú yẹn wá pín sọ́nà mẹ́ta. Ọ̀nà àkọ́kọ́ ń bẹ̀ ni ààwẹ̀ àtàdúrà. Ọ̀nà èkejì òun ní ọ̀nà ògùn. Ọ̀nà ẹ̀kẹta òun lọ́nà ètùtù. Ọ̀nà mẹ́ta tó lè fi change role yẹn nìyẹn, tó máa fi sojú sọ́lọ́run lọ́rùn yẹn pé, "Ah, Ọlọ́run o, àní mi ò fẹ́ dùgbèsí ayé tí mò ń gbé yìí. Ọlọ́run yìí tí wọ́n gan ṣe nú ọ̀rọ̀ wa gan ló ń jó òun. Ọlọ́run, change role mi, mi mọ role yìí play." Ìwọ ló máa change role yẹn. Ṣó ti yé? Ìdí nìyẹn tí Ọlọ́run wá tún wá fi ló wá fi rán Jésù àti Ànábì Muhammad, ló fi rán wọn wá. Àwọn yẹn ló fi rọ́pò Àbíjà. Tíátà ní èṣù àtọ́lọ́run ṣe fún wa. Tíátà ní kọ́ńkọ́ náà jọ ni wọ́n. Tíátà ló ń ṣe fún wa. Àwọn Jésù àti Ànábì Muhammad, àwọn ló fi rọ́pò Àbíjà, wípé ìgbà tí àwọn àjẹ́ bá ba ayé yín jẹ́, tó bá ba ayé yín jẹ́, ẹ tọ àwọn yẹn lọ, àwọn yẹn ló máa dúró gẹ́gẹ́ bí Àbíjà. Ṣé rí, àti Jésù àtànábì Muhammad àti Ọ̀rúnmìlà àti èṣù àti Ọlọ́run, tíátà ní gbogbo ọjọ́ ń ṣe fún àdíjọ ní gbogbo wọn. Àwa la máa lo ìfẹ́ láàrin ara wa. Ṣó ti yé? Torí pé gẹ́gẹ́ bí tẹ́ bá lọ sínú odù Ifá, tẹ́ bá lọ sínú odù Ifá, Ifá kan wọ́n ń pè ní Ọ̀yẹ̀kú Òfún, Yàfófún ló ń pè, Yàfófún ló máa ń pe odù yẹn. Àwọn babaláwo máa ń pè, àwọn èèyàn tó bá máa lọ kọ́ ifá yẹn lọ́dọ̀ àwọn babaláwo, wọ́n á pè fún ní Yàfófún. Ọ̀yẹ̀kú Òfún ló ń pè bẹ́ẹ̀. Ifá yẹn lọ báyìí pé ó ní: "Yàfófún yàfẹ́ bọ́ra yàfẹ́ mọ̀, adífáfó Lódùmarè lọ́jọ́ tó máa bèṣù ọ̀dàrà níṣẹ́ wá sóde ayé." Ṣó ti yé? Ṣe rí, Ọlọ́run fúnra ẹ̀, òun ló bẹ èṣù ọ̀dàrà níṣẹ́. Gbogbo iṣẹ́ tí èṣù wa ń ṣe nílé ayé yẹn, Ọlọ́run náà ló fi rán. Ọlọ́run ti mọ̀ yí pé èṣù máa pàpà bá disappoint òun, ó ti mọ̀. Ṣó ti yé? Òun ló bẹ níṣẹ́ wá sóde ayé pé kí èṣù kó kó àwọn ire wá, torí pé ó ní àdó méjì tọ́lọ́run yọ̀ǹda fún èṣù, gẹ́gẹ́ bí ìmọ̀ àwọn bàbá wa. Nínú ifá yẹn ni mò ń tú o, nínú ifá Yàfófún yẹn ni mò ń tú o. Ó ní ó fún ní àdó aṣọre àti àdó aṣọbi. Ó wá kó àwọn ire kan fún èṣù. Ó ní kí èṣù kó kó wá sílé ayé. Ó ní tí èṣù bá ti délé ayé tán o, ó ní kó padà wá jábọ̀ fún òun o. Àmọ́ gbà tí èṣù máa délé ayé, ìgbà tí èṣù máa délé ayé, gbogbo àwọn èèyàn tó lọ ń bẹ èṣù, èṣù bẹ̀rẹ̀ sí ní fún wọn lówó. Lọ́ fi máa ń sọ pé èṣù ló lówó, torí Ọlọ́run ló yọ̀ǹda àwọn ire yẹn fún. Ó yọ̀ǹda ire fún pé kí èṣù kó wá sílé ayé. Ó kó ire ipò, ó kó fún, ó kó ire agbára, ó kó fún èṣù. So ìgbà tí èṣù délé ayé, tó bẹ̀rẹ̀ sí ní pín owó, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fún níta, àwọn èèyàn tó bá ti ń lọ, tó bá ti nídìí owó, èṣù lọ́ ń bá, èṣù ló ń fún wọn. Làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́. Èèyàn tó bá ń wá ipò, ọ̀dọ̀ èṣù ni, ọ̀dọ̀ èṣù ló máa lè ti rí, ló lè ti rí ipò. Èṣù náà ló ń kó fún wọn. Ẹni tó bá ń wá agbára náà, ọ̀dọ̀ èṣù náà ni. Èyí agbára yẹn náà, Olódùmarè ló kó fún, ló kó lé lọ́wọ́. Òun lèṣù wá ń pín lé ayé. Ìgbà tí èṣù bẹ̀rẹ̀ sí ní pín àwọn ire yẹn, òkìkí èṣù wá bẹ̀rẹ̀ sí ní kàn, wá bẹ̀rẹ̀ sí ní kàn, wá bẹ̀rẹ̀ sí ní èṣù ní Ọlọ́run wá fi pé èṣù pé, "Ah, ṣebí mo ní kó padà wá jábọ̀ fún mi ni." Ní èṣù wá ń sọ fún Olódùmarè wípé, "Ah, wá o, ìfọwọ́mọ̀ òun náà, kóun ìfọwọ́mọ̀ ilẹ̀ pé ilé ayé dùn o, pé òun mọ̀ pé ilé ayé dùn báyìí, pé tóun bá wà ní ọ̀run pẹ̀lú ẹ̀yẹn, Òkìkí òun ò lè máa kàn bí bó ṣe ń kàn ní ilé ayé báyìí. Òun ló fi fà á tí èṣù ló fi wà nílé ayé gẹ́gẹ́ bí ìmọ̀ àwọn bàbá wa. Kì í ṣe pé bóyá Ọlọ́run lé èṣù wá sílé ayé, pé bóyá ó hùwà kan ní ọ̀run. Nǹkan tó wá dájà o èṣù àti Ọlọ́run lẹ́nu torí pé èṣù disobey, ó da Ọlọ́run. Òun ló fà á tí ìjà sí kátà fi wà láàrin àwọn méjèèjì. Ìdí nìyẹn tí Ọlọ́run tó fi wá nú àwọn ànábì wá. Èmi ni Abrahamu ni, èmi ni Noah ni, èmi ni Moses ni tó ń jẹ́ Musa, èmi ni Jésù ni tó ń jẹ́ Isa àti ànábì. Ìdí nìyẹn tó lọ́ọ́ fi rán wọn wá pé kọ́ lè wá máa kéde ìyìn orúkọ òun. So ti yé ń sìn? So Ọlọ́run náà ló fún ní ló fún ló ló Ọlọ́run náà ló fún èṣù ní agbára tó ń lò yẹn. Torí tẹ́ bá lọ sínú Bíbélì, Isaiah chapter 45 verse 7, ó ní mo dá ìmọ́lẹ̀, mo dá òkùnkùn, mo ṣe àlàáfíà, mo dá ibi. Èmi Olúwa ni mo dá àwọn nǹkan wọ̀nyí. Ta ló dá èṣù? Ta ló fún lágbára tó ń lò? Ta ló dá àjẹ́? Ta ló fún lágbára tó ń lò? Ta ló wá ń ṣe wá tó wá ń gbà wá? Èyí máa sọ, èyí máa gbogbo ẹ̀bí náà, èyí máa dà léṣù lórí, èyí máa dà léṣù lórí, èyí máa dà léṣù lórí náà. Ṣe rí Ọlọ́run yìí, ọba elétò ni, ó ti tó gbogbo ẹ̀. Ṣe rí àwọn ìrìn àjò kan wà tí Ọlọ́run tún máa ń ṣe? Ọlọ́run máa ń ṣe àwọn film trick kan. Bí àwọn onítìátà ṣe ní film trick tiwọn, Ọlọ́run náà máa ń ṣe àwọn film trick, òun náà ní film trick tiẹ̀ náà tọ́lọ́run náà máa ń ṣe. Kí ni àwọn film trick Ọlọ́run? Ni pé, ṣe rí ìgbà míì wà tó yẹ pé o lè ti lọ sọ́dọ̀ pásítọ̀, kò má rí solution. O lè ti lọ sọ́dọ̀ àfà, kò má rí solution. O lè ti lọ sọ́dọ̀ babaláwo, kò má rí solution. Gbà tó bá ṣẹ̀ṣẹ̀ wá képe ìwọ nìkan fún ara ẹ, Ọlọ́run á wá yọ̀ǹda oore yẹn fún ẹ. Tó bá yọ̀ǹda oore yẹn fún ẹ, tó bá yọ̀ǹda nǹkan tó ń wá yẹn, tó ń wá káàkiri yẹn, tó bá yọ̀ǹda ẹ̀ fún ẹ, kò sẹ́ni méjì tó máa fẹ́ gbé glory fún, Ọlọ́run ló máa fẹ́ gbé glory fún. So òun ló fi máa sọ pé òun ò lè share glory òun pẹ̀lú èèyàn. So ti yé? Àwọn film trick tí Ọlọ́run so máa ń ṣe nìyẹn, ṣùgbọ́n film trick yẹn kò sóhun kọ́ mọ̀. So ti yé? So tó ń bá wá sọ fún ẹ pé lọ sọ́dọ̀ nǹkan báyìí, lọ sọ́dọ̀ ẹni báyìí, lọ sọ́dọ̀ ẹni báyìí, kó wá solution lọ, pé kó lè wá sọ kọ́rọ̀ ayé ẹ̀ lè da, wọ́n nífẹ̀ẹ́ ni lọ́ fi sọ pé kó wá solution lọ. So ti yé? Nítorí pé ìwọ wá jókòó nígbà tó Ọlọ́run sọ pé òun lòun sọ àwọn àjẹkalẹ̀ sí ìlú kọ̀ọ̀kan pé kọ́ máa dà yín láàmú, ìwọ wá jókòó, ìwọ wá ń gbègbè ayé pé ó wá sọ pé òní ṣoògùn, ó wá ń gbègbè ayé pé ó normal now, normal thing, nǹkan tó ṣe mí, ah, normal ni, normal thing ni na, ó normal. Wo kó tó mọ̀ pé kò normal, wo kó tó mọ̀ pé kò normal, ó dọjọ́ ogbó fún ẹ. Ọjọ́ ogbó ló máa tó mọ̀, máa kọrí ẹ̀ síbi tẹ́sẹ̀ wà. Wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, ó wá sọ pé ó wá ní èṣù sàní sàtà ìgbẹ́dà kan kòtò, òun tanra ẹ̀. Èṣù àtọlọ́run tíátà lọ́jọ́ ń ṣe fún wa. Ẹ má jẹ́ ká tanra wa. Àwa ní ká lo ìfẹ́ láàrin ara wa, ká má lo ìpé bóyá ẹ̀sìn kan kì í ṣẹ̀sìn mi, ẹ̀sìn yẹn ẹ̀sìn èṣù ló ń sìn, ẹ̀sìn kíni kan, ọ̀run ló mẹ́ni tó máa là. Àwa ní ká jọ lo ìfẹ́ lára. Ọlọ́run ṣe da gbogbo alédèrú, Ọlọ́run ṣe da gbogbo alédèrú, torí pé ó ti mọ̀ pé àní gbọ́ra wa yé, àní gbọ́ra wa yé. So àwa ní kájọ gbé ẹ̀sìn tìṣẹ́gbẹ̀ kan. Mí ní pé ká má sin Ọlọ́run, mí ní pé ká má jọ́sìn fọlọ́run, pé ká má gbé ẹ̀sìn yẹn, ká má gbé lórí, ká jọ ṣàǹfààní fúnra wa. Ohun tí Kírísítẹ́nì àǹfààní tó lè ṣe fún oníṣẹ̀ṣe kó ṣe fún, ohun tí oníṣẹ̀ṣe àǹfààní tó lè ṣe fún àwọn mùsùlùmí kó ṣe fún, ká jọ lo ìfẹ́ láàrin ara wa. Ìdí nìyẹn ni mo sọ, èṣù kan ló ń ṣe wá. Kí ni wọ́n fẹ́ kó bá mi comment lé lórí nísìnyí pé nínú nǹkan mẹ́ta yìí ni mo fẹ́ kẹ́ bá mi comment lé lórí. Ṣé èṣù ló ń ṣe wá ni àkọ́kọ́? Ẹ̀ẹ̀kejì, àbí àwa ara wa là ń ṣera wa? Ẹ̀ẹ̀kejì, àbí Ọlọ́run tó dá wa náà ló ń ṣe wá, ló ń gbà wá? Ta ló ń ṣe wá nínú nǹkan mẹ́ta tí mo, ọ̀nà mẹ́ta tí mo là kalẹ̀ yẹn, ta ló ń ṣe wá? Orúkọ tèmi ni Prophet Anaconda Ibà Ṣègùn. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà o, ire o.